Kan tẹ̀ tún padà wá láti wá reclaim ilé tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti abode tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀rẹ́ tó ti ní nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn yẹn tún fà wọ́n mọ́ra pẹ̀lú wípé àwọn náà gbógun ti ilẹ̀ Nàìjíríà to the point tó jẹ́ pé that includes the Yorùbá land anyway. So this narrative tí àwọn Yorùbá ò pass on sí àwọn new generation wọn, òun ló jẹ́ kí àwọn tó ń wà ní 40s wọn bíi Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, mo fi pé Ààrẹ Ọ̀nà Kakanfò will probably be in his 50s, but even at that, he is not a educated or enlightened Yorùbá.
I think it's 52.
Otherwise, tó bá wà enlightened ni, ah, I find it very, very difficult, if not impossible, láti sọ̀rọ̀ Igbo jáde lẹ́nu fún irú oyè tí wọ́n gbé fún un, because ẹni tó bá pè rẹ̀ ní Aláàfin, for instance, Aláàfin represent Yorùbá land in a way ni. Ìwọ tó bá pè rẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀, kó o ti fẹ́ ọmọ Ìgbò kó tó di pé wọ́n sọ ẹ́ di Ọọ̀ni, wàá rí wípé ààfin yẹn ò ní ṣe é run pẹ̀lú ìyàwó tó jẹ́ pé àjòjì ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, bó ṣe kó jẹ́ sí ẹni tá à ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò in the person of Gani Adams nìyẹn. Unfortunately, Gani Adams, pẹ̀lú position tó hold, ó ń derail and miseducate and misinform the younger generation tó surround ẹ̀, tó ń pera wọn ní thugs, to the point tó jẹ́ pé thugs, àwọn boys yẹn gan máa ń feel pé nǹkan kan ò right. Báwo la ṣe máa jẹ́ Yorùbá thugs tá a máa máa pálí àwọn ọmọ àtọ̀húnrìnwá? For what reason? Fún what? Ẹni tí ó jẹ́ kí Oṣòdì difficult fún wọn láti govern nígbà kan rí nìyẹn, because ní ibẹ̀ yẹn, àwọn ọmọ kòbókòbó tó wá ń ta aṣọ ní ẹ̀mú ọjà alẹ́ ní Oṣòdì, they are clashing with àwọn ọmọ onílẹ̀ gangan tó ń gbé ní Oṣòdì, because àwọn yẹn ń try láti mark ilẹ̀ wọn pé visitor ní bí náà, àwa làwa nílẹ̀, báwọn tí ń ti jẹ́. Now, Gani Adams nísìn, ní level tó ń wà ẹ́ nísìn, kàkà kóun máa bá àwọn èèyàn tiẹ̀ sọ̀rọ̀, the first thing tó kọ́kọ́ tó tí mo wà disappointed nípa Gani Adams nígbà tí wọ́n sọ ọ́ di ààrẹ ni wípé ó bẹ̀rẹ̀ sí sọ òyìnbó ní public. Kó bá tiẹ̀ jẹ́ pé ó ń sọ òyìnbó mix with Yorùbá ni, mo lè understand yẹn, but ó ń sọ in a manner bí ẹni pé ó ń try láti explain ní tóun sọ fún àwọn ọmọ kòbòkòbò, because tèmi máa ń sọ̀rọ̀ nísìnyí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí, ọmọ kòbòkòbò kan ò lè mistake pé òun ni mò ń address. Mi ò address ọmọ kòbòkòbò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí. So even tí n bá mix ẹ pẹ̀lú English, á mọ̀ pé kì í ṣe òun mò ń bá sọ̀rọ̀. Àwọn tiwa lèmi ń bá sọ̀rọ̀ yìí pé ẹ̀yin generations tí ẹ ti lost ní ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ lè identify ara yín, tẹ́ ẹ lè yára yín sọ́tọ̀ wípé àwa ní Yorùbá o, ẹ̀yin àtọ̀húnrìnwá ni yín o, ó yẹ ká múra wa, ó yẹ ká fa ìlà sórí ilẹ̀ wípé ibi tí ẹ lè gbé géèmù yín dèrè, ibi tí ọmọ onílé ti bẹ̀rẹ̀ tiẹ̀ ní. So kẹ́ni kankan má mix, kó má mix ara ẹ̀ mọ́ wa. Ìyẹn ni Gani Adams ò ṣe, kò tiẹ̀ kọ́kọ́ represent oyè tí wọ́n fún. Personally, tó bá yẹ pé Nàìjíríà níwèé mi wà, màá ti advocate pé kán rọ́ lóyè.
Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ náà ni.
Because tí ìlú bá máa tòrò, a lè fi ẹhànnà bíi Gani Adams ká fi ṣe ààrẹ, because kò represent orúkọ tá oyè tá náà kó ábàlújẹ́ ni.
Ẹni ẹni tó ń sọ pé tí wọn ò bá fún òun lówó, òun máa ba nǹkan jẹ́ fún Yorùbá.
Ibi tí ọ̀rọ̀ tiẹ̀ ń bá tó ń bá lọ nìyẹn. Òun ló ń fúnra àwọn tí ẹ play tape wọn yìí ní ìgboyà kọ́ máa wá ṣe tape, kọ́ máa sáwọn ń ṣe narratives kan pé ẹmu àwọn kan tó Èkó kọ̀ọ̀kan ń ṣe no man's land, ìgbà tó yá ló di kinní kan. Ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìnyí, wọ́n kọ script lé lọ́wọ́ kó máa kà á síta ni.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ àwọn wèrè.
Àwọn èèyàn nìkan ló lè àwọn èèyàn nìkan ló lè fi convince, kò lè fi convince ọmọ Yorùbá tí wọ́n bá fún ní education Yorùbá fúnra ẹ̀. Kò possible. Ó possible kí ní tape tẹ́ play yìí nísìn kó convince Ààrẹ Ọ̀nà Kakanfò gangan against àwọn èèyàn ẹ̀ náà, because gbogbo nǹkan tá ààrẹ ti ń ṣe, including irú nǹkan tí Ìgbòho ń ṣe, ó ti show wípé irú wọn, kàkà kí wọ́n máa rí o chicken change tó ń fẹ́ gbà yẹn, kílẹ̀ Yorùbá kó yà bàjẹ́ ni.
Of course.
Because language tó ń jáde lẹ́nu Gani Adams yẹn, mi ò fẹ́ máa refer sí as Ààrẹ Ọ̀nà Kakanfò because position yẹn, bẹ́ẹ̀ ṣe sọ earlier on nínú program yìí, òun kọ́ ni Gani Adams represent. So tí máa fẹ́ refer sí Gani Adams wípé ó ń ṣàṣemáṣe, it would have been better rather than kí n sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe àṣemáṣe. So ọ̀pọ̀lọpọ̀ tó bá ń listen sí program yìí nísìnyí, we are short of these programs on the social media where the people on the grassroots need to identify themselves. Just, in fact, the Yoruba race are lost in so many directions. First is religion. Kí èèyàn máa sọ fún another person wípé ìgbà tó o ti gba Jesus Christ as your Lord and Saviour, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́, má bá mi sọ̀rọ̀, mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣe. Canada wọn tún máa sọ fún yín ní Yorùbá person ní gbogbo àwọn tá à ń sọ yìí o, ní tó common láàrin gbogbo àwọn tá à ń sọ yìí, Yorùbá ni wọ́n o. Ní tó mú ní tó ohun tó wọ́n pa wọ́n pọ̀ ní pé ẹ̀yà kan náà ni wọ́n. Ẹ̀yà kan yìí náà tó tún máa sọ fún yín pé ẹ̀yin tẹ̀ kí ń ṣe Islam, ẹ má bá mi sọ̀rọ̀, aláìmọ̀ Ọlọ́run ní yín, aláìmọ̀ kìíní kan ní yín.
Ẹ bọ́n ṣe bọ́n ṣe ní mi ò tiẹ̀ follow story yẹn nípa ìyá Ọ̀ṣun kan ní Ìlọrin tí wọ́n ní wọn ò fẹ́ rí any Ọ̀ṣun people nílọrin, Yorùbá tó Yorùbá.
Meanwhile, kí ni àṣẹ ìṣẹ tí ó lọ yẹ mo rí story yẹn, mo rí story yẹn.
The same of the Some of them are, wọ́n dẹ̀ rí nǹkan ìgbà tán fẹ́ sin Queen Elizabeth, wọ́n rí ram tí wọ́n mú dání tán fẹ́ fi lọ ṣe nǹkan yẹn. Wọ́n rí ẹbọ ẹbọ tí ó wà lọ́wọ́ wọn tán fẹ́ fi lọ ṣe kínní, wọ́n rí Wọ́n á ṣe bí páwọn ò rí.
Oh, àwọn ti wá di ọjọ́ ti pẹ́. Ẹyin tó Bẹ́ẹ̀ni. Ebi tradition yẹn nìyẹn, once in a lifetime ní wọ́n máa ń ṣe tradition yẹn. Wọ́n dẹ̀ mọ̀ wípé ó ti wà ń bẹ̀ ọjọ́ ti pẹ́. Àwọn ò dẹ̀ kí ń fojú fún nǹkan tí wọ́n o. Àwọn lè sọ fẹ́yìn o wípé òòṣà tẹ̀yìn ń bọ o, wípé ó wà bush, ó wà illiterate, ó wà jẹ́ kí all sorts of orúkọ náà máa fún yín. So àwa jókòó síbẹ̀, àwa jókòó síbẹ̀, àwa wá ń gba, àwa ń pariwo Jésù kan, à ń pariwo Jesus Christ kan, àtúbára jà lórí ẹ̀, àtúlùra wa pa lórí ẹ̀ lórí Islam.
Ṣé a whole lot of people gan wọn kì í wọ, wọn fẹ́ wọnú bí because mo ti sọ pé ọmọ èṣù láàlú ni mí, ọmọ Ọbàtálá ni mí.
Kò yẹ kí wọ́n wà, kò yẹ kí wọ́n wà, but oh, I think they might want to come tó bá fẹ́ land.
Wọn ní wọ bí. But tí mo bá sọ pé Jesus saves, kí n kàn fi sí pé Jesus saves lórúkọ mi, ẹ̀rí wọn tó máa ń pè kí n kàn ní Alhamdulillahi Rabbil Alamin, kí n kàn fi sórí kí ni ẹ̀rí wọn. That is the anyway. Ẹ máa bọ́rọ̀ yín lọ sà.
Bẹ́ẹ̀ni, so bẹ́ẹ̀ni, so ó ti wá dé point kan tó jẹ́ pé ẹni tá a bá fi jẹ public office, including Ààrẹ Ọ̀nà Kakanfò is a public office, even though it's traditional, it is still a public office holder. The last thing tí a young person, let's say about 27 years old, tó kúrò ní university àbí tó ṣẹ̀ṣẹ̀ ṣe, tó ṣẹ̀ṣẹ̀ serve tán, kó máa wá direction ní life ẹ̀, kó wá jẹ́ pé irú Gani Adams yìí ló wá mistakenly lọ pàdé, Gani Adams á ba ayé ẹ̀ jẹ́. Ká ní pé irú èèyàn tó jáde ní tó serve tán, tó ti struggle ní university tán, ti waste time ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ASUU strike and so on and so forth, tó ṣà ń ro nínú ọkàn rẹ̀ pé bí ayé ṣe yẹ kó rí kọ́ yìí, tó wá jáde tán, tó serve tán, tó wá ń wo pé I'm going into the wider world, I want to go and contribute my part, àwa mistakenly pàdé Fẹ́mi Fálànà, àwa mistakenly pàdé ọ̀pọ̀lọpọ̀ tó ń ba ìlú jẹ́ látọjọ́ yìí táwọn ò dẹ̀ realize pé wọ́n ń bà ìlú jẹ́, because ọmọ kékeré, ẹni tó wà ní 16 years old ò dẹ̀ understand ẹni tó ń tún ṣe àtẹni tó ń bà ìlú jẹ́. Ó dìgbà tí ẹ bá wo nǹkan bíi 28, 30 kẹ́ tó bẹ̀rẹ̀ sí rí wípé n tó ń lọ nílùú ó kàn yín. Ẹni tó bá wà ní twenties ẹ̀ tó bá find out pé n tó ń lọ nílùú kan, ó ń láti jẹ́ pé bàbá ẹ̀ máa ń gbé jókòó sọ ọ̀rọ̀ sí ní agbárí ni, because youth exuberant o kò sí ni kó má wà, kò dẹ̀ sí ni kẹ́ má live ẹ̀. Even àwọn Gani Adams ti live ẹ̀, even àwọn bàbá tá à ń pè ní ẹ̀mọ́ aṣíwájú gan ti live ẹ̀. Kò sẹ́ni tó máa wà ní àyọ̀ǹgẹ̀ tí ò ní ṣe bí àyọ̀ǹgẹ̀, but ó máa ń tó time kan tó jẹ́ pé ẹ ẹ̀ ní lè mislead àwọn tó ń bọ̀ lẹ́yìn, because ẹ máa wò pé danger ni tí ẹ bá mislead àwọn ọmọ Yorùbá to the point tó jẹ́ pé ńgbà tẹ́yìn bá wá darúgbó tán, á wá ṣojú yín táwọn àjòjì máa wá take over ìlú yín pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀. Ìyẹn ni sad part of it tí ẹ̀mú Gani Adams ò rántí. Ìyẹn ni sad part àwọn tí wọ́n ń gbè lẹ́yìn Àwọn ọmọ Ìgbò against ara wọn bíi Kóìkì nísìn. Kóìkì, bẹ́ẹ̀ mi ṣe rí ọmọ Kóìkì yẹn nísìn. It's like I will say it's like a son to me. That's the best way to put it. But having said that, a sadden me tí ọmọ tó bá jẹ́ ẹni tó tó ọmọ mi tó bá lanu sọ̀rọ̀ in favour of aráàta against ilé bàbá ẹ̀. Bí ọgbọ́n bí lọ́mọ àlè, ó ti sọ rẹ̀ dọ́mọ àlè. It's a simple thing. So bí ọ̀rọ̀ yẹn ṣe já sí nìyẹn. So tí Kóìkì bá ń gbọ́ program yẹn, kó realize wípé ìhùwà ọmọ àlè ló ń hù. Ó dẹ̀ fi jọ Gani Adams ni, ó fi jọ Ìgbòho ni, and so many like that tá àti ẹ̀ mọ orúkọ wọn ní public space. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lot of people ò mọ Ìgbòho àfìgbà tó lọ ṣe heroic thing tó ṣe ẹ, but after he has done it la tó mọ̀ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ń bá bọ̀, ọ̀tọ̀ ní nǹkan tó fà tí ẹ̀mú tó ṣe because there are so many things.
Ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, there are too many things tó dìrọ̀ mọ́ ìwà Ìgbòho yẹn, so much so tó jẹ́ pé Ìgbòho himself is a despot. Unfortunately, most people ní Yorùbá land tí wọn ò mọ̀ nípa Ìgbòho, wọ́n fi pé Ìgbòho is for Yorùbá land. No.
No, he's not.
Ìgbòho is not for Yorùbá land. Neither is Akintoye for Yorùbá land. Neither is Mr. Àwọn gbogbo àwọn tó láwọn ń dìrọ̀ mọ́ Yorùbá Nations cause yẹn are for Yorùbá. Àwọn tó lè sọ̀rọ̀ nípa Yorùbá land, regional control and so on so on are the people who are running the governance. Period. Now, tí ẹ bá ti wá, tí wọn bá ti wá yẹ yín, ẹ máa àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ti ṣì lọ́kàn, wọ́n máa ní láti máa wá sórí ètò yín fún education tí ì ṣe formal education. Formal education ní pé a lọ sí school, wọ́n kọ́ wa ní kinní kan, àwa regurgitate ẹ̀ padà, àwa pass, wọ́n fún wa ní pass or fail. Natural education, experiential education ní pé kéèyàn wá sórí ètò tiyín kó wá gbọ́ pàpàbámbárí ibi tí àwọn bàbá bàbá ẹ̀ ti ń bọ̀. Reason tí Yorùbá ò ṣe tán mọ́ Ìgbò, á gbọ́ lórí ètò yín. Why tí ọmọ Yorùbá ní ayé tá a wà yìí, ẹ fẹ́ ẹ kọ̀, ó better kí ẹ vote fún èèyàn tí yín, torí pé tẹ bá tiẹ̀ fẹ́ jà fún Yorùbá nation tá à ń sọ̀rọ̀ ń pẹ̀, kì í ṣe bí àwọn Akíntóyè, Professor Akíntóyè, professor tó péré ẹ̀ yẹn gan, it's still in that from ní mind irú èmi báyìí, because máa wò pé ìwà professor kan lòun hù. Tá a bá yọ professor kúrò ńbẹ̀, tá a gbé ẹ̀wù Yorùbá mọ́ ẹ lọ́rùn, ó hùwà ọmọ Yorùbá náà. So gbogbo àwọn kinní yìí, òun ni àwọn younger generation ní láti learn. Tí máa sọ younger generation mi ní pé 14, 15 no, I'm talking about some of them tó ti wọ nǹkan bíi 55 tí wọn ò dẹ̀ mọ̀ lájorí Yorùbá land. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé láti jẹ oyè ní Yorùbá làwọn máa já ewé sí ẹ lórí ni, kì í ṣe pé wọ́n máa gbé ẹ lọ church. Church later years náà gbé church wá sí Nàìjíríà. Ilẹ̀ Yorùbá gan, wọ́n máa ń jáwé síyàn lórí ni tó bá máa jọba. Tó bá dẹ̀ máa jọba, o lè péré ẹ ní Samuel. So a ti ń lọ́ba Samuel, a ti ń lọ́ba Jeremiah. Ṣó ti yé yín? So gbogbo nonsense yìí, ó kàn lọ bẹ́ẹ̀ yẹn, ó kàn lọ bẹ́ẹ̀ yẹn. So the new generations are confused as to what Gani Adams represents pẹ̀lú aṣọ òye tó wọ̀. Wọn question ẹ̀ rí wípé, "Ah, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò náà pè yín. Ah, irú ọ̀rọ̀ wo lẹ wá ń sọ wípé kinní kan kinní kan, ó yẹ kí."